Hello. Hello. Hello, ẹ káàsán. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Hello, my wonderful people. This is quick one. Quick, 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 quick one. Let's see. I think I have 30 minutes or 45 minutes on this video that I'm about to talk about. Yeah. Yeah. Good evening, my wonderful, beautiful people. Good evening, good afternoon, good night, according to your time. Yeah, and I welcome you to YSKLAT GIST TV. Also welcome you all to Ìṣẹ̀dáyé Ìṣẹ̀dá Ẹni Yèyé Lófẹ́ on Facebook. I welcome you all, and I'm happy to see all of you today. Please, as you're joining me, subscribe to our YSKLAT GIST TV and also click on the notification button so that whenever I upload or I come on live, you can get a notification. Also, don't forget to go on the Nígbà Ìwáṣẹ̀, Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀. Go there and subscribe. We're coming out very soon on the topic of marriages, how our forefathers make their, I mean, work on their marriage and bring out a fruitful joy in them. So subscribe to that channel, Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀. Today, I greeted all of for joining me today. Please, please, a dúpẹ́ lọ́wọ́ Eledunmare, Eledunmare, ọba tó ṣe ohun ìyanu, ọba tó dá wa sí, ọba. If you can hear me, please, I want you to just give me a thumbnails or tell me that you can hear me. Yeah, please. I saw something said mute, but I do not, I didn't see it anymore. So please let me know if you can hear my voice. Yeah, quick one. Ah, ní pẹ́ lórí show yìí. Yes, somebody sent me a video this morning and said that Olori Sekinat Elegushi, she's in support. Thank you, thank you. Ah, God's favor. God bless you. The favor of the Lord will never depart from all of you. Yeah. You all know I always pray in Yoruba. Olúwa Eledunmare, mo dúpẹ́. Mo dúpẹ́ fún gbogbo àwọn olóríire abiyamọ. Mo dúpẹ́ lórí ẹnì kọ̀ọ̀kan yín. Mo dúpẹ́ lórí ara mi. Mo dúpẹ́ pé gbogbo wa sùn láyọ̀, a jí láyọ̀ lénìí. Mo dúpẹ́ pé a ò tójú oorun dójú ikú. Mo dúpẹ́ pé Eledunmare ṣaṣọ ààbò bò wá. Aṣọ ààbò ẹ̀ kò jẹ́ kó ya lórí wa, kò jẹ́ kó ya lórí àwọn ọmọ wa. A dúpẹ́, a yìn lógo nítorí pé òun lọba tọ́pẹ́ àti ìyìn tọ́ sí. Eledunmare ọba tó ṣe wá lóore nígbà tá ò lérò. Eledunmare ọba tó ṣẹ̀dá wa nígbà tá ò mọ̀. Ọba tó fi wá ṣètọrẹ àánú fáwọn òbí wa nígbà táwọn tiẹ̀ lérò pé àwọn máa róore túrú oore tó tó yìí. Eledunmare, a dúpẹ́, a gbé ọ ga, yìn ọ́ lógo. A fọpẹ́ fún ọ, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore, a dúpẹ́ àná, a dúpẹ́ èní, a dúpẹ́ pé òkun, a dúpẹ́ pé ọ̀sán, a dúpẹ́ lọ́wọ́ gbogbo irúnmọlẹ̀ tó làjọbọ. Tó omi ara wa, ẹ̀jẹ̀ ara wa kò ní gbàbọ̀dè, a ò ní sáré òjijì, a ò ní dààmú lórí àwọn ọmọ wa, a ò ní rí dààmú, ọ̀rọ̀ wa dayọ̀ láṣẹ Elédùà. I thank you all for joining me today. God bless you. Yeah, quick one. I will go on to this very quick, so because I don't have much time, but I just have to come out because I received the message from two people that said, "Oh, yeah, Olori Sekinat support were in support of Queen Naomi and they were happy." Wow, Olori Sekinat, if that is true, I've never seen the video, but according to what the people sent to me, I thank you for supporting Queen Naomi. I know you've been supporting Queen Naomi. You've been a supporter for the day all this problem started. And the Lord Almighty that bless your own marriage will never turn it down in the mighty name of Eledunmare. Ó fọmọ kékeré ṣolórí, wàá fàgbà lò ó, wàá fọwọ́ páwú, wàá fèrìgì jobì, wàá jèrè ọmọ, wàá jèrè ọkọ, wàá jèrè gbogbo ohun tẹ́lẹ̀dùmarè ṣe fún ẹ. So do Olórí Naomi, Queen Naomi, the Lord has blessed you and the Lord will bless you more in the mighty name of Eledunmare. Yes, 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 yes. I thank you. Wow, let's go there. And I also read something yesterday. Some people condemn how Naomi Came out that they said that she came out last time and complicates her marriage before she walked out of the marriage, and they're now saying she came out again. Yes, yes, yes. If somebody is honest to herself and he or she are not a betrayer, you would definitely knock your chest with your full hand because Naomi believes in herself and she trusts herself and she believes she did the right thing to save her life and the life of her son. So I give it up to her. I give it up to her. Thank you so much. Thank you, ma'am. I give it up to her for somebody to know how to walk out of a marriage that could end your life. If you walk out of marriage, doesn't mean the relationship has ended. But a lot of people do make a mistake. Ogumuiwa Noah, thank you so much for joining me. A lot of people do make a mistake. Some people don't even understand what the separation and divorce mean. But sometimes I felt so bad about people in Nigeria. Probably they were doing this in terms of hatred, in terms of jealousy, in terms of bad omen that is in them, right? Because it's better to save life than to say sorry. It's better to save life than to say sorry. Queen Naomi came out and she walked out of that marriage. First of all, I want you all to know something today. Queen Naomi that walked out of that marriage doesn't come alone. There is somebody, a strong somebody, a strong person in her life that is behind writing what she wrote on that social media. That's what all of you don't know. If not, why would Kabiyesi be going back to Naomi and beg Naomi? Why would Kabiyesi go back there and apologize? For the stupid ones, they do not see this because they don't know the full story and they don't know the background of this story. They don't know where the issue started from. So I don't blame them, but I blame for them to come out and condemn Naomi for anything she does. But so far, I know the beautiful mothers out there do love Naomi. For the father, she's very smart enough to walk out in order for her to save her life. I give it up to her because she saved her life. And I felt so bad for the ones that lose their life in the marriage. Marriage is not something that anybody wants to end a life or open your hand or surrender yourself to sudden death, right? Especially even you have a child or you don't have a child in the marriage, doesn't mean you can just surrender your life for stupid things to happen and take your life that easy. No, life is not easy. Life is worth is celebrating. Life is worth to keep. I mean, life is so important that you have to save it. You have to save it. Àwọn àgbà ló máa ń pa lówe pé bónígbá bá ṣe pe gbá ẹ̀ la ṣe máa bá a gbé. Ṣọ́rọ̀ mi yé yín. For all of you that condemn Naomi on in everything that she does, I felt so bad for you, especially you women. Not only women, you elders, elderly women that condemn Naomi every day that she did wrong thing. Let me tell you something. It's a pity that in Nigeria, they don't support anything that is fruitful, that is good. They always support mourning people. They love mourning life than save life. And I wonder why this is happening to Nigeria. I wonder why this is happening to Nigeria. I believe Nigeria is a country that is a, I would call it a continent that the whole world believe they are very virtue, is a very virtue country, is a country that everybody believes on. But how do we lose it? Where do we miss things here? That life is not important to Nigerian people. Nigeria don't believe in life. Like, look at this lady that was just released very recently from the jail that mocked Bimbo for her death. I can't believe anybody. I don't know. Maybe you people know the The lady that I'm talking about, they just released her from jail. And I'm so happy that they jailed this stupid idiot because nobody wants to mourn anybody, especially a woman like Bimbo. May her soul rest in peace. A woman like Bimbo, nobody will be happy. Nobody should support losing that kind of Bimbo as a wife, as a mother, as a sister, as a child of somebody. Nobody. But for this lady, she mocked Bimbo that, well, she killed herself. And I wish this lady to voluntarily take her life as Bimbo did, according to what she said Bimbo did to herself. I wish her well. I wish her to do that to herself too. But my happiness is they end up arrested her and they jailed her. But on my own side, I am happy that Queen Naomi has never given a chance for anybody to take her life. Kudos for you, Queen Naomi. And I thank you for the smartness. Now, if Naomi did something that is so awful, why would Kabiyesi go back to her? Why would Kabiyesi go still going around her? But for the people that have never known what joy and the happiness of marriage is, she came out every day and condemned whatever single things that Naomi did. Well, that is a part. But for Queen Sekinat to come out and support and be in support of Queen Naomi, she knows what it is. She knows how it goes. She knows what is behind of a young lady being a queen and face all these problems. I would say that is the word that I want to use doesn't come to my brain right now. Yes. Face all this, I mean, all these problems. It's not easy. Even for someone that is not a queen, that was not related to Oba or chief or anything. For you to be a wife is in a marriage and your husband happens to bring an intruder or somebody that he felt that he loves or he likes, choose another woman over you. Yeah, definitely. I think I prayed that for them, that everybody that is condemning Queen Naomi, I pray and I wish all of you the best. That the goodness in the marriage, in that palace for Queen Naomi, that makes all of you condemn her. I pray and I pray to Almighty Eledunmare to bless you with that joy. Yes, the joy that is in that palace for Queen Naomi before she came out and said she walked out of that marriage. I pray for all of you and I pray for you that the Lord Almighty Eledunmare will bless you with that kind of joy so that you can know how it feels and how it's so sweet. Right. Yes. Now, Queen Sekinat supports. Why won't she? Why won't she? Queen Sekinat married as a young, young lady. I am sorry if I, Queen Seki, I am sorry. Yeah, she married her husband when they were young. Are you guys going to tell me that there is no tribulation? They've never faced any issue? Of course, she do face issues, but for the sake of love that her husband have for her, and for the sake of mean that her husband knows how he got Sekinat. He remembers how when he was dating, and he remember how it's not easy to get her. So she appreciates her. But later married another woman, bring another woman into marriage. And he said he has his own reason that because he's looking for a son. Wow, that's another topic, not right now. But Olori Sekinat also go through a lot. But there is no, the door is not open for anybody to just walk in or for her husband to be bringing and packing women's every day, every night to be there. Do you all think if there is a way and the chance is there for Sekinat, for Elegushi to do that, do you all think he's not going to do it? Of course he would do it.
But for one thing, and he remembers the son of who he is, and remember how difficult he got married to Sekinat. So he tried to protect this every day and night. So now, when things happen, Kabiyesi, I look at him as a person that has that I won't use fragile because he's a strong man and he has a strong heart, right? But he does not know how he could, you know, probably do things or make things straight. Not that he really wants to do what he did to Queen Naomi, to my own belief, to my own belief. But all these things happens, they start saying that it's Ifa, Ifa said this, Ifa said this. Ifa can say something, but Ifa will give you an option to prevent your life and to prevent whatever he tells you to do. Do you all believe Kabiyesi did this to hurt Queen Naomi? Do you believe there is somebody behind all what Kabiyesi did to Naomi? Wow, I believe there is somebody behind it. Because when they said Ifa, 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 Ifa will never push anybody to the situation of ruin their life or end their life in the pit. Now, okay, thank God Queen Naomi came out. She walked out safely, and the Lord has been blessing her upon all her enemy. She continued growing and be blessed and shining every day. That's my own happiness. But for this lady that walk in the car, yeah, again, yes, very soon, very soon, she's going to dress up for all of us with a beautiful bride. You know, yes, we should all be happy about that. As they sent me what Queen Naomi, I mean, Queen Sekinat did, they also sent me a video that Miriam was grouching like Chihuahua dog. Miriam, I've warned you and I've told you, you don't have to. I mean, your joy over what Naomi said that she's not coming back to palace, don't you think very well? When someone is running away from you, that person has turned you to be a monster. Miriam, you are a monster in that palace. That's why you were so afraid every day when you heard about Naomi. You cause trouble in the palace every day. They said it. They bring many things to my ear. I just don't have time to talk about you because I believe for somebody like you that have mother and your mother, she's a socialite, and you have a sister that is a socialite. I believe if they want to save you, what all of you should focus on is how all the money that you spend to get married to Kabiyesi will not turn to waste. But instead of you to face what you're supposed to be doing, you are after Queen Naomi. What is your gain? They say you were joyful, you were happy. You should be ashamed. If that is true, Miriam, you should be ashamed of yourself. Yes, I love that question. Kabiyesi will do everything because when they said Ifa, they've lied to Ifa, they've lied on Ifa. Kabiyesi might see, but I will say this in Yoruba, Ifa kì í parọ́, ọ̀pẹ̀lẹ̀ kì í ṣèké. Whoever sat down to I mean to ask the oracle Ifa is the one that we should ask the truth about what Ifa told them. Because Kabiyesi will call them Adifa, or whatever to differ for him. But whatever they told Kabiyesi, who is behind Kabiyesi that is saying Kabiyesi should go ahead and did all what Ifa did? Because when Ifa told you to do something, there is a way. When that thing is not right to you, you can ask, is there a way that we could consult Ifa to change this thing, or is there any sacrifice or ritual that we can do to change this thing, to divert it? I don't want to go through all this in my life. Everybody knows that if you marry one wife, you have a problem. Talk less of having two wives. Talk less of packing a woman like 10, marry six in a row and having others around you. Well, they said Kabiyesi is happy. I wish him happiness all the time. But we should know this is what he's going to be facing. Like all these women will be coming out to give problems to him every day. Like this Miriam, a shameless Miriam. I said it, shameless Miriam. Miriam do not face what she's supposed to face. How can Queen Naomi be a threat to you? That I don't understand. That I don't know. Naomi said, I cannot come back to the palace with six wives. Most people are so dumb and most people have lost it. They lost it because I cannot come back to the palace with the six wives. But doesn't tell you people that I cannot marry my husband anymore. I cannot marry, I cannot go back to Kabiyesi's life. I can't go back to Kabiyesi's life. It's different than I cannot go back to palace with six wives. But what do you all think the enemy will say? The enemy will round it up and come up with their own judgment, like, oh, she said she's not coming back. That's why Miriam is fooling herself. And I mean, got overjoyed. I mean, overjoyed. She's so, I mean, she was so happy about it. Like, oh, she said she's not coming back to palace. But Miriam, if that is true, Naomi is not there with all of you. But you know how you all scatter that palace? And you people are fake people. You come out and took picture together and post that to the world as if you guys are happy. Of course, we all know you guys are not friends to each other. We all know you guys are not together. You guys do not do things together. You guys are not, you know, you guys are not happy in that marriage. So who are you guys fooling? You are fooling yourself. You are fooling yourself. Number one, ever since in my life, I condemn people that is age than whoever they want to be rivalry with. I condemn it. You all seen all this beautiful queen. And look at what God did. She's so smart and talented and brilliant, smart with wisdom from the Lord than all of you. Kábíyèsí ìyá mi, ọmọbìnrin olókun, thanks ma. She came out every day to praise her God and to show the effect of Eledunmare in her, to show the knowledge and the wisdom in her to the world. Why all of you were ranting, going around and acting silly, acting irritating, acting like unknowledgeable woman. And you think Kabiyesi do not know what he's doing? Kabiyesi knows what he's doing. Today, I'm not going to mention about kids. Torí pé Ọlọ́run ní ṣọmọ, Àyọkà Mọ́túnráyọ̀, Ọlọ́run ní ṣọmọ, Ọlọ́run ló ń ṣọmọ. But if you all want to face what you were there for, I believe that should be your priority. None of you that is facing priority. The stupid idiot one is touching what is not belongs to her, what does not concern her, using her money to fake and trying to get wins over millions of mothers that has been before, even before our mother. That's another case. But what I'm saying is, for all of you out there that believe Naomi did wrong, Naomi did not do well. Now, why did Kabiyesi's father go back to her? Because there are some one aṣèré ọlọ́pọlọ àbọ̀ ọlọ́pọlọ yòrò tó máa bọ́ síta pé ó ti lóun ń bọ̀ wá fún àwọn ìyá òun lésì, and she knows that I've told her. I always expect you to come out for me because I promise you and I told you Naomi case is going to be out of me and you. I want to face you direct. Why I'm not going to mention Naomi? Why I'm doing a show for you. And I swear to God Almighty Eledunmare, I will come after you till me and you get to meet each other, physically or spiritually. Yes, I am ready for you. You know yourself, and you all know who I'm talking about. Now, if Kabiyesi sisters and family refuse to accept Naomi, yeah, Naomi will be a threat to them. Ẹni tí ò bá nírú aṣọ lórí kò lè mọ iyì ẹ̀. Naomi will always be a threat to them because àtẹnu ni wọ́n tó máa jẹnu wá upon all what God has did for them. They still believe that it's somebody that can help them, that can bring them out, that can do this, that can do that for them. It's a shame that any of Kabiyesi's sister will be part of Naomi marriage crumbling. It's a shame to them. I don't know. I don't know anybody as a mother will come out that you wish a beautiful girl, even if it is not beautiful. None of us can create anybody. God creates us the way He believes we are good to be shown to the world, right? Beautiful is not about, marriage is not about beautiful, but the inner beauty is what we concern about. Naomi is beautiful in and out, but you people are so sad and you all wake up every day with sadness, with how can I put this? Maybe probably that will come back to my memory. Èèyàn gbọ́dọ̀ rí ayọ̀ kó dunnú. But because you people believe ẹni tó ṣiṣẹ́ fún yín jẹ, your inner caucus that work for you, ó rò pé òun lòun máa jẹ olórí lórí yín, but the Lord is good. Now she said, "I'm the olórí gbogbo kinní kan," a fake idiot. I don't know how anybody could talk about that palace that would not say something, you all know what I mean. Now, Queen Naomi said, "I will not go back to that palace with six wives," and said, "My marriage, I'm still single. I'm a single woman. Yes, but very soon." Ẹ lọ́pọlọ. Ẹlẹ́ẹ̀dẹ́ ń pẹ̀ ẹ̀dẹ́, ẹ jẹ́ kó pẹ̀ ẹ mọ̀ bóyá ẹ̀dẹ̀ ló fẹ́ pè. You all know she talks in parable. She's not a lousy animal like most of you. She talks in parable. Yes, thank you. Yeah, Yomi, thank you. Right? She's not like all of you. Can you imagine? Can you all remember how long this thing has been going on and going on and going on? Can you count how many times she came out and say anything about it? She never came out and insulted her husband. We've seen one among you that came out and played her husband's voice, that recorded Kabiyesi's voice and posted it to the world to see. Is that part of joy? Is that part of love? Is that part of happiness? Of course, no. That's invasion of privacy. When you and your husband are having conversation, if you want to record anybody, according to the little knowledge that I have in the state, you should let that person know that I put you on recording. I'm recording your voice. But she never informed her husband. Ọmọlé Yayo. You think you can use that to no. I know you, she works and works to get a position that does not belong to her. That's another topic. I don't want to go into that. But I'm talking about, and you guys will always see me that when I talk, I don't mention Tope. Auntie Agba will act the way she was acting, right? Because téèyàn bá bára ẹ̀ nípò tí ò lérò, they all come out now and bring a child. Everybody keeps bringing child. Oh, èmi ni mo bímọ fún kábíyèsí. You all welcome. You all welcome. Nílé kábíyèsí, ọmọ yọyọ nílé aládé ni in the palace. And the palace is always full of child and the woman, right? But bẹ́ẹ̀ ṣe eré ẹ̀ bá, if you all did it well, you will all receive it. You will all see it at the end of the journey. We are watching you. We are looking at you. We want to see where all this will end. Gbogbo wa ò dẹ̀ ní kú, a ò ní rùn, a ò ní sọnù. Gbogbo wa la máa rópin eré tá à ń wò yìí. Torí movie ni. In the beginning of my show, I said this is a long movie. As far as Kábíyèsí cannot do anything to stop anybody to stop talking about it. Definitely, we will continue watching. Brother mi Adebayo, thanks for joining me and thanks for watching me. We will continue because this is a movie that, as a matter of fact, some people have been writing a book on this. Oh my loud gan. Because this is what somebody needs to do, something that is going to be in Yoruba memories for the forever. I have never heard any stories of this before. I have never seen anything in my life before, but it has happened. Kíní kan ò ṣẹlẹ̀ rí, a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. It's now happening. But I want you to know, every day I'll continue praying. Ojoojúmọ́ lomi ń wọ́n sórí ìlú, sórí olú. Olú dẹ̀ ń dàgbà, olú ń ga sí i. Bẹ́ẹ̀ ni, bọ́n bá máa bẹ́ olú, wọ́n á gé e lórí. Ọmọ aráyé á sè é jẹ. Ẹlòmíì á fi ṣe oògùn àìkú, ẹlòmíì á fi ṣe oògùn ìwòsàn. Ṣùgbọ́n ohun tó wá ṣẹlẹ̀ sí yín ni pé you all can have kábíyèsí, but guess what? Ìyẹn yín ò lè kọ́ kábíyèsí kó ṣubú. Never. Torí pé ọmọ ayé ni, kì í ṣẹran ayé. You all pack yourself in that palace. You all have reason for doing what you did. But let me tell you, may God continue to bless and protect Queen Naomi. Amen. The Lord will continue protecting Queen Naomi and will protect Kabiyesi also. Because gbogbo nǹkan yìí ó fẹ́ wá ni, it shall pass. I said it in the last video. Thank you, Baba mi. Thank you so much. Thank you. God bless you, sir. Ẹ ṣé ẹ̀gbọ́n mi, long time. Yes. This thing shall come to pass. All this thing will be, gbogbo ẹ̀ ló máa dàfí sẹ́yìn. Abímbọ́lá Àjàyí ìyá mi, thanks for joining me. Gbogbo ẹ̀ ló máa dàfí sẹ́yìn tẹ́gùn fi ṣọ. Púpọ̀ nú ẹ̀yin tẹ́ wà ní palace kábíyèsí, ẹ mọra yín. Ẹ mọra yín, ẹ mọrú èèyàn tẹ́ jẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà nìyá wa. Ẹ̀yin nìyá wa, ẹ̀yin ẹni káyé máa dùn. Ibi tẹ́ ẹ bá ṣe èrè ni, ẹni bá ṣe èrè ló máa ríre. But for you to garnish on Queen Naomi, none of you, none of you, I repeat, that can stop Naomi from marrying Kabiyesi if God says yes. If God says yes, if God says Naomi and Kabiyesi will work together, be together, sleep together, have child together, do every good things together to the end of their journey, kò sí bàbá ńlá ẹni tó lè dá dúró nù yín. So none of you should be happy that Naomi come out and say, "I'm not coming back to Kabi, I'm not coming back to palace." Ẹ orí yín wò.
Open up your brain and think twice. You don't get joy on what you've not seen. You don't get joy on something that is not real, that you don't even know the end of it. Gbogbo yín lẹ tinú ibì kan wá, èyí tó gbọ́mọ sílẹ̀ fọkùnrin, èyí tó sá kúrò nílé ọkọ, èyí tó ti lọ́kọ káàkiri, èyí tó ti ṣe oríṣiríṣi tẹ́ ti ṣe yánmayànma, èyí tó bímọ kan tí ò lè jọdún 2 lọ nílé ọkọ tó tó lé ọkọ dànù torí pé ó fẹ́ pẹ́ kábíyèsí. Ohun ayé máa gbélé ayé ni. Ohun ayé á bá ayé lọ, ayé ò ní fi ibì kan sílẹ̀ o. Ayé o, ayé o, ayé ò lópin. Ohun ayé á báyé lọ, ayé ò ní fi ibì kankan sílẹ̀ nítorí páyé ò lópin. You are fooling yourself. You should let the, I mean, the sleeping dog rest. Naomi, I told you, this is a hard. Àmín àṣẹ bàbá mi, àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ àṣẹ. Thank you so much, ẹ̀gbọ́n mi. Thank you, Ayọ̀yẹmí, God bless you. This is a lady, this is a horse that is running her race diligently, smartly, with the wisdom of God, while the fools are, I mean, happy, like, oh, ẹ̀ ń ṣera yín. And if we all could see that and remember, àwọn àgbà bọ̀ wọ́n ní ọjà tí ọmọ bá ti wọ̀, òkúta wọnú ẹ̀. Oh, you guys should be ashamed of yourself. And the idiots that in support of all this coming out every day, saying that she will make sure she see the end of her life, because not the end of Queen Naomi and Tadenikawo. Never. Ewé má fọwọ́ kan mọ́ mi la fi ṣẹ̀dá Tadenikawo. Ewé má fọwọ́ kan mọ́ mi, ewé oríjì tá a bá jẹ̀kọ à ń dáríjì ewé ni. Ọmọ ẹ̀jẹ̀ ọ̀run tí ò lẹ́ṣẹ̀ téèyàn kan lóun fẹ́ gbógun tì í. Àkàndá èèyàn ṣòro bá jà. You all should go and be seated. Let the sleeping dogs rest. Let it rest. Stop wasting your time. Ìyálóde Fadérera, thanks for watching me, ma. Ẹ ṣé ìyá mi. Ẹ yé dara yín láàmú. Gbogbo ìjì yìí, all this, many people believe, oh, being olóríṣà, being this, being that, being ìyá olówó ẹyọ lórí. Torí mi ò rẹ́ni tó ń gba kọ́ńbó lọ́wọ́ bó, kọ́ńbó lọ́wọ́ mú. Elizabeth Adeleke, thanks so much, ìyá mi. Good evening, ma. Good evening, ma. Lady B, I thank all of you. Mi ò rẹ́ni tó lè gba kọ́ńbó lọ́wọ́ mú. Owó ẹyọ yìí tẹ́lẹ̀dùmarè ta sí mi lórí, kò sí bàbá ẹni tó lè gbà. Ẹni tó wáyé wá jagun yàtọ̀ sẹ́ni tó wáyé wá ṣeré. Ẹ gbọ́ mi, ẹni tó wáyé wá jagun ó yàtọ̀ sẹ́ni tó wá ṣeré. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ni mo wáyé wá jagun ni. Mo dẹ̀ mọ̀ pé àjàyè lógun tèmi. Bó ti wù kógun yẹn pọ̀ tó, èmi ni máa borí ogun. Bó ti wù kógun pọ̀ tó ní gbogbo ayé ẹnì kọ̀ọ̀kan yín, ẹ̀yin lè máa borí ogun ayé yín. Ẹ borí ogun ayé yín torí pé ìkèké ló máa ń lékè. Ojú oró ní lékè omi, òṣìbàtà ló ń lékè odò. Máa gbẹ̀yìn máa gbẹ̀yìn làgbálédùn fi ń dú. Bẹ́ẹ̀ ni, ẹ gbẹ̀yìn ọ̀tá yín, ẹ lékè ọ̀tá yín, ẹ tẹ ọ̀tá yín mọ́lẹ̀ láṣẹ Elédùmarè. Èmi Ẹgbẹ́kẹ́mi Omítọ́lá máa tẹ ọ̀tá mi mọ́lẹ̀ báyìí. A fi wọ́n ṣàtẹ̀gùn rìn ní láṣẹ Elédùmarè. Queen Naomi, she is blessed. Ètò nìyẹn ìyá mi. Thank you so much, ma. Ọlọ́ṣùnbí, God bless. Mo kújọ́ mẹ́ta. Queen Naomi, she is a blessed child from the Lord, and she will be blessed forever and ever. So all the fruit that will come out of her womb shall be blessed. Now, you all see the picture, maybe is the one that you could want, you all could see one woman that is in that picture.
They call her, what is her name? Yèyé Ajé àbí Alájé àbí Tóyìn Kọ́ládé. These are the destroyer. God bless you, ma. I thank you all. I will always stand for all women. I'm a woman and I know what it is to be a woman, especially to be a mother. I see nobody to stand for me when my husband did his own. When intruder, èmi ò lówó, àwa ò lówó, but you know what? Wherever happiness is, when anybody came to chase you out, they are intruder. Intruder always doesn't come with, I mean, with good heart. They came into your life to hurt you, to steal your life, to steal your joy, to steal your happiness. But for the fact that I do not have anybody to stand for me, well, she thinks she win it. But when the God is good, where is that person today? That's why they call me witch. Àjẹ́ náà máa ń pè mí, wọ́n á àjẹ́ ni mí. Gbogbo obìnrin tá a bá pè tí ò bá jẹ́ òbò sí nídìí ẹ̀. Àjẹ́ ọlọ́mọ, àjẹ́ arẹmọ, àjẹ́ agbọmọlà. Àdùkẹ́ Joy, ìyá mi, Aunty Joy, God bless you, my darling sis. Gbogbo obìnrin tá a bá pè tí ò bá jẹ́ òbò sí nídìí ẹ̀. Calling me àjẹ́. Hey. Ẹ jọ̀ọ́, ta ló máa pè lájẹ́ tí ò ní dáhùn? Nígbà tó jẹ́ pé àjẹmọ́nú ni gbogbo ohun tí ń bá mọ́wọ́ mi lé. Nígbà tó jẹ́ pé àjẹmọ́nú àjẹdóore ni gbogbo ohun tọ́lẹ́dùmarè bá fún mi. Ẹ jẹ́ kẹ́ pè yín lájẹ́ kẹ́yìn dọlọ́lá kẹ́ dọlọ́rọ̀ kẹ́ rérè ọmọ jẹ níkẹyìn ọjọ́ ayé yín. I say nobody to stand for me, and not even a single person that can advise me to do the right thing. I almost commit suicide. I mean, almost kill somebody. Almost kill somebody. Torí mo gbóròró gbóná, mo fẹ́ dà sí lára ni pé dá iska. Ṣé mo pọ́ ọmọdé máa ń ṣèyàn? Because ìròrí ọmọdé ló wà lọ́pọlọ mi. But mo dúpẹ́ pé mi ò pààyàn nítorí ta ni? Wow, brother mi Ladi Cruz, bàbá mi, ogbó atọ́ o, ogbó atọ́, ogbó atọ́ sir, thanks so much. Àbí? So, níjọ́ náà lọ́hùn. But no matter what it is, no marriage will, that is easy. Kò sí ìgbéyàwó kan tí ò kí ní cross here. Yes. Kábíyèsí and Naomi will have their, I mean, utterances, but they will get over it. Because as a woman, but ilẹ̀ tí wọn ò bá ti fẹ́ ni, a kì í tẹ́ní síbẹ̀ sùn. Any ground that they do not want you to step onto, you don't lay your mat there that you want to sleep. Nítorí pé gbogbo àwọn tó yí kábíyèsí po púpọ̀ wọn ò fẹ́ Naomi, wọn ò nífẹ̀ẹ́. Àgàgà àwọn ẹ̀gbọ́n kábíyèsí, wọn ò nífẹ̀ẹ́. Ọ̀rọ̀ wá dójú àwọn wá ń bọ́ta. Àwọn nífẹ̀ẹ́ Naomi, ẹ nífẹ̀ẹ́. Tẹ bá nífẹ̀ẹ́, ẹ ní ṣàbúrò yín níkà. Tóyìn Kọ́ládé ìkà. Ó wá ń bọ́ sí tó ń kọrin. Ẹ láwọn kan ti ṣògo fún un lórí àwọn ọ̀tá because you are money monger, owó lẹ wáyé wá worship. Ẹ kì í ṣòótọ́ abiyamọ, ẹ kì í ṣàbíamọ lóòótọ́. Ohun tó máa ń dùn mí ni wípé gbogbo ẹ̀yin ìkà èèyàn, ẹ̀yin ìkà abiyamọ báyìí, alákòóbá ni púpọ̀ ru yín. You all bring all these problems and it doesn't go away. It stands for somebody. Àánú tó máa ń ṣe mí ni pé ẹ máa ń fọwọ́ fa wàhálà fún àwọn ọmọ yín. Ṣùgbọ́n ní agbára títóbi ti Elédùmarè, gbogbo ohun tẹ́ ẹ bá fọwọ́ yín fà, ẹlúùlú ni yín, ẹ̀yin lẹ fàjò, orí yín ló máa fà lé, orí yín ló máa rọ̀ sí, kò ní rọ̀ sórí àwọn ọmọ yín.
Because I love child, I love children, and I'm a mother. Mo máa ń sọ lójoojúmọ́, mi ò mọ̀ ọ́ ṣe àfi Ọlọ́run, ṣùgbọ́n gbogbo ohun tí mo bá ṣe, kí Ọlọ́run san mí lẹ́san ẹ̀ ní dáadáa. Tó bá ṣaburú náà ni mo ṣe fún yàn, kọ́lọ́run bá san mí lẹ́san ẹ̀. Mo fi gbogbo ọwọ́ mi sọ gbá àyà mi ni. For a woman to lose her first marriage is not something that is easy. Tóyìn Kọ́ládé, ó wà nínú ilé ọkọ ẹ̀, wọ́n mú ọmọ kékeré wọnú ilé wá, o ò fi inú kan àtọkọ̀ kan gbà á, ó sowọ́pọ̀ nítorí owó, ẹ ṣí ọmọ náà, ẹ gbógun lé, ẹ ṣí kúrò nínú ilé ọkọ ẹ̀. Ìwọ Tóyìn Kọ́ládé, lọ wo previous picture, I mean photo, àwọn videos bó ṣe ń ṣe sí Naomi. You are the root of all this problem. Before all these women start packing themselves, ó mọ iye obìnrin tó gbé fún kábíyèsí nígbà tó jẹ́ pé ẹ fi ń cover ara yín, ó fi ń cover ara ẹ pẹ̀lú gbogbo ìdọ̀tí tó ń ṣe pẹ̀lú kábíyèsí. You are a dirty stinking woman. Wọ́n lè máa ń ráyà kìlà síyàn. Ọlọ́run á fún yín ṣe, ẹ dẹ̀ ṣe débi táṣìírí yín máa tú. Gbogbo igi nìyẹn máa ń bẹ́. Ìjọ tẹ̀dá bá bẹ́ẹ̀gì ìrókò, ìjọ yẹn náà ló mọ̀ pé òun gba ọjọ́ kú. Ọba òkè á jẹ́ kẹ́ gbé, kẹ́ ẹ mú ẹran tí ó máa há yín lọ́nà fún. Mo ṣe ládùúgbà fún yín nítorí owó ẹ̀jẹ̀ tẹ́ ń ná káàkiri. You chased that lady out of that palace. You are the roots of all this problem. Kábíyèsí will do this, Kábíyèsí will do that. You try all you could to become part to the world to see you. Aláìní tìjú obìnrin, ẹ̀yin aláìní tìjú àgbàlagbà. Now, you said it in that video that you secretly, you don't even know they were recording you. That's how dumb you are. Níjọ́ náà lọ́hùn, wípé à, ṣé kìí ṣe pé ó tún ti lóyún mi, torí tó bá ti lóyún, oyún egbére tó máa ń ní ló máa ń kúrò nílẹ̀ ní mọ̀. You should be ashamed of yourself, Tóyìn. You know what I'm talking. Ẹ bá mi share video yìí, ẹ bá mi like, kẹ́ comment, kẹ́ share ẹ̀. You know your impact. Despite the fact pé èyí tó lóun fẹ́ díyàwó, ẹni tó fẹ́ dèrò wájú tọ́lọ́run sọ dèrò ẹ̀yìn, òun náà ń ṣe tiẹ̀. But you are the root of all this problem. Because as abiamọ, when they bring Naomi, sister, yeah. When Naomi stepped into that palace, Toyin Kolade, you should be the person that her joy should be double. You should be joyful to accept her with open hand and love. Instead of you to do that, you never did. Tí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn máa ń paradà dé. You call yourself ìyálájé, you call yourself alájé, but gbogbo yín ẹ̀ ń pera yín lọ́mọ olókun, ẹ kì í ṣọmọ olókun nítorí pé ohun tẹ́ ẹ fowó rà, ohun tẹ́ ẹ fowó wá ni. Àwọn olókun kì í ṣe àbòsí, wọn kì í dẹ̀ bá tèèyàn jẹ́. Ìkà ni ẹ́, Tóyìn Kọ́ládé. Now you said it in that video. Ah, wọ́n ṣe lọ nínú fídíò kan tó tún ṣe pé ó máa tó wá máa bẹ kábíyèsí. Shame on you. Shame. Ẹ̀yin clown dédé. Shame on you. Ṣé wá rí kó wá bẹ̀yìn? Ṣé rí kó padà wá? Ah, Elédùmarè, má fi mí bẹ ọ̀tá mi, ìwọ Ọlọ́run. Má jẹ́ kán fi mí bẹ ọ̀tá mi láyé mi. Má jẹ́ n padà dẹni tó ń dọ̀bálẹ̀ síwájú ọ̀tá tọrọ jẹ. You remember? Ibi la wà, Tóyìn Kọ́ládé, tó fẹ́ wọlé tí Mariam náà gbọ́dọ̀ ṣí géètì fún ẹ. Kábíyèsí tó ń sọ fún un pé Tóyìn Kọ́ládé ni, ó ní yes, òun ò lè jẹ́ kó bà marriage òun jẹ́ bó ṣe bà ti Naomi, marriage ọ̀tá Naomi jẹ́, torí marriage ọ̀tá Naomi lè bàjẹ́. When Naomi get to her marriage, when she got her marriage, nobody can destroy it. Wọ́n wá parí ẹ̀ fún ẹ nítorí owó àtẹnujẹ, àtẹnu, àtẹnu, àǹtí àtẹnu, dọ̀bọ̀dọ̀bọ̀.
Dọ̀bọ̀dọ̀bọ̀ àǹtí yọ lókèrè kíní la kọ́kọ́ rí. You're a shameless woman. Ó ní iye oṣù àtọdún tó fi wà nù palace yẹn tó kúrò ń bẹ̀. Mo máa wò pé béèyàn bá joyè tán, Bọ́lá Àjọkẹ́ ìyá mi, thanks for joining me. Béèyàn bá joyè tán, ìṣe kọ́ ló ń lọ ọ́lé ẹ̀ ní kí nítorí pé mo joyè lọ́dọ̀ Àgùrà ń sìn, kí n wá takú sí palace, kí n wá jókòó bẹ́ẹ̀, tí mo dẹ̀ máa rí, even though kí n má máa rí. O ò ní tìjú nítorí pé gbogbo yín lẹ ti mú àwọn ọkọ yín, ẹ ti crumble life wọn, ẹ ti so wọn kọ́, ẹ ti gboyè àdán tó sorí kọ́, ẹ ti so wọn kọ́, wọn ò lẹ́nu mọ́, wọn á máa wá ṣe dọ̀bọ̀dọ̀bọ̀ pẹ̀lú yín. Ẹ mọ̀ pé ẹni tí ò bá da ló máa ń fọ̀lù. Naomi will be threat to most of you because the vibe, the spirit, the purity and the clarity in Naomi, you all cannot stand it. Naomi, I don't know, but she will be a threat to you. Nítorí ọwọ́ yín ò mọ́, aláìmọ́ ni yín, ẹni ìríra ni yín, ẹ̀mí ìríra lẹ ní. Ẹ̀yin oníṣogúndogójì, òwòlé onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀. Who cares? Now she came out. Ìwọ Tóyìn Kọ́ládé, mi ò fẹ́ kọ́mọ ẹ rí aburú. Mo sọ, mo ní mi ò ní bẹ́ẹ̀ lọ́hùn kí ọmọ yín kankan kó jẹ ìyà nǹkan tẹ́ ṣe fún Naomi. Ẹ̀yin fúnra yín lójú ayé yín lẹ ti máa jẹ ìyà yẹn. Ọba òkè á dẹ̀ jẹ yín níyà yẹn. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é. Now, she walked out safely out of that marriage. But she does not even bother any one of you. Ẹ wá ní abirùn tẹ sá síta, tẹ jù síta, tó dérí mọ́nú kòkò tí ò lè yọjú. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní script irọ́ oríṣiríṣi. Ẹ máa sọ terrible things about her. You say negative things about her. None of you ever seen any good things or positive things about Naomi. You should all be ashamed of yourself. A 30 years old of age. Naomi, kudos for you. God bless you more. Now you say Seki was were in support. Seki will support. And she even gave advice to Kabiyesi. You see, sometimes men do split their heart into pieces. And for lucky ones, they gain it back. For most of them that is unlucky, they lost it. But I believe and I pray that Kabiyesi should regain his heart. When you are in love with somebody, it's a very, very difficult thing to let go of that person. That's what I told someone yesterday that he called me and seeking for an advice. I'm like, ọ̀dọ̀ ẹni kún wà. Your stomach is within you. I can't advise you when it comes to women, when it comes to relationship, you can't give any advice. You can only give idea, but you can't advise anybody. We were talking about love. Love is in the air. Nobody can hold love. Kábíyèsí ò nífẹ̀ẹ́ yín, àti sọ yẹn láti bẹ̀rẹ̀. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́ ni, for a man that loves you will not bring you into his life and the next day bringing another person, another person, another person, keep packing all women like a sardine. No, I don't see any love in this. But all of you were so dumb and your brain has already slave. You can see because you've already blindfold your eye, something as you know, ẹ lè rí nítorí ìkà tẹ́ fẹ́ ṣe. Ṣé Mọ̀ríyámọ̀ tó tiẹ̀ mú gbogbo owó tó yẹ kó fi ṣe nǹkan rẹ̀ sínú ìlú wọn, kóun náà jẹ́ kókó kan nínú ìlú wọn, tó mú gbogbo owó yẹn tó lọ fi fọ́kọ, tó wá ń jàporó kiri. Mariam, I always come out and advise you. I don't want to believe you were so joyful about being Naomi said, "I can't come to the palace." If that is true, you need to go back and go back home and let them tell you. Ẹlẹ́ẹ̀dẹ́ ń pẹ́ ẹ̀dẹ́, ẹ mọ̀ bóyá ẹ̀dẹ̀ ni, bóyá ẹ̀dẹ̀ ló fẹ́ pè.
And you have joy over that? Just one word, that's only, mi ò tiẹ̀ mọye statement, mi ò mọye word is yẹn. You happy about it? Ah, ah, ah. Àwọn èèyàn kan wà tí wọ́n ní teach you. Mariam, I told you the last time that I talk about you. I said, if you are my sister, what I will be working on now is to gain. Téèyàn bá ṣòwò, ó máa ń jèrè ni. Naomi kọ́ ni èrè tó fẹ́ jẹ because you know what? Ah, o ò lè gba nǹkan tọ́lọ́run ṣe fún Naomi o. Ẹ kàn máa sáré, ẹ máa fọrùn kọ́gi ni o. Ẹ lè gba nǹkan tọ́lọ́run ṣe fún Naomi. Àfẹ̀yí tó máa fara kó ṣe Ṣàngó nú yín. Yes, ẹ jẹ́ mu kọfí lórí ìyẹn. Delicious. Àfẹ̀yí tó bá máa fara kó ṣe Ṣàngó tínú àlà, àrá sán, ìjà jà. Ohun tó yẹ kó face, kó face ẹ̀. Ẹ̀kíní kẹ̀bẹ̀, ẹ̀kejì kẹ̀bẹ̀, ẹlẹ́ẹ̀kẹta rè. Bẹ́ẹ̀ náà ní bàbá Málàmù náà ń drag ẹ, ìwọ náà ń drag ẹ. Ṣẹ́rí, àwọn ibì kan wà tó bá yẹ kéèyàn ti bá ọgbọ́n, tó bá bá òmùgọ̀ bẹ́ẹ̀, ó máa ń dùnyàn gan. For some people that came out and said, kí ló ń ṣàǹtí yẹn gan-an tó máa ń sọ̀rọ̀, mo rò pé orí yín burú, ó ti rẹ̀ yín, ara yín ò yá rárá. Kí ni tí Mariam ṣe fẹ́ yàtọ̀ nú àwọn tó wà ní palace? When I'm talking about palace, gbogbo ẹni tó bá wà níbẹ̀ ni mo ní access sí láti dárúkọ. Because they call themselves celebrity. Royal celebrity náà pera wọn. So I can talk about anybody. But mi ò tiẹ̀ tí ì sọ Ọ̀gbagadè, mo kàn yín sọ fún ni pé kó fèsì front ẹ̀. Ohun tó yẹ kó rán ni kó rán. Tó bá wá jẹ́ pé àwọn ẹbí ẹ love ẹ ni, Mariam, tó bá really love ẹ gan, tó love ẹ gidi, ohun tó yẹ kẹ́ ẹ máa face. Nígbà tó ń lo ìṣẹ̀ kínní ó lulẹ̀, ó ṣẹ̀ kejì ó lulẹ̀, ó ṣẹ̀ kẹta ó lulẹ̀. Ilẹ̀ àánú Ọlọ́run ò kì í ṣú, gbà tí mo sọ fún ẹ. But tó rán yẹn, nítorí pé o mọ bó ṣe wọlé. Àjàkú akátá ló fẹ́ fi ṣe. Ọ̀ Akátá jàjàjàjàjàjà pẹ̀lẹ́kùn náà ń jọ́ náà lọ́hùn bí wọ́n ṣe sọ. Kó má padà borí. Nítorí ńgbà tó fẹsẹ̀ kọ́ gbogbo igi ewéko yẹn, n tó padà gbé ṣubú nìyẹn. Béèyàn bá fẹ́ jà tó bá jórí fíìdì tó tẹ́rẹ̀rẹ̀, ó sì ń dà. Akátá jàjà náà ń jọ́ kínní àná. Àwọn ewéko gbára pọ̀, wọ́n gbára pọ̀. They come together in support of ilẹ̀, wọ́n dẹ̀ kọ́ lẹ́sẹ̀, ó ṣubú lulẹ̀ ni. Naomi is not a threat to anybody, but you all pick Naomi to be a threat to your life. That's your cup of tea. That's what you chose. Àti èyí tó lóun fẹ́ ṣe òun ṣe another topic ni ó ṣàkóso wá sí mi lẹ́nu kò dẹ̀ ní wáyé. But for Sekinat, Queen Sekinat, thank you so much. Sekinat said to Kabiyesi that Kabiyesi, you love your wife. Go back and make a settlement with your wife. Sorry, not that Kabiyesi doesn't want his wife back, but gbogbo àwọn kìnìún tán lanú lẹ̀, àwọn kìnìún tán ní tán ga yìí. But Kabiyesi knows what he's doing. Kabiyesi, you know how you can get your wife back. You know, àgbò tó fẹ̀yìn rìn lọ, agbára ló lọ mú wá, àgbò wa bí wó gàǹgà. Ìbàjẹ́ rẹ ni wọ́n ń wá, rìkíṣí rẹ ni wọ́n, ẹ̀dá tó fojú àná wòkú, ẹ̀bọ̀ra àbọ̀ láṣọ. Ṣojú gbogbo yín ló máa ṣe. Ẹ̀yin ọlọ́pọlọ yòrò. Ó ti lóun ò lè wá palace mọ́. Ẹ̀wọ̀n èèyàn lóun ò lè wá palace mọ́ nítorí yín. Bẹ́ẹ̀ bá jẹ́ èèyàn re, tẹ́ ẹ jẹ́ ni re tó lẹ́mìí re, Odindi olórí èèyàn, ó lóun nìyá ọba. Oh my God. Ó mà dá kan bímọ bójú kó mọ̀ràn wò. Ó ní, as ìyá ọba, I am the mother of king. You know what? You said that lady, I mean that queen, oh no. Whenever she come out and talk, she always make me feel happy every day. Mi ò lè padà wá, mi ì lè padà sí palace nítorí ìyàwó mẹ́fà. Ọlọ́mọ mà jẹ́ kí n dẹni táyé ń sá fún tèmi. Ẹ̀yin ò mà ní dẹni táyé ń rí sá. Naomi ó sá fún yín torí rí pé òun ò lè fẹ́ kẹ́ ẹ dọ̀tí òun. Òun ò fẹ́ kẹ́ ẹ fi ara tẹ̀ nǹkan mọ́ra yín yẹn. Òun ò fẹ́ kẹ́ ẹ fi kanra. Ẹ má kanra mọ́ òun, kì í tó níjà yín o. Àwọn kákọ̀sí yín, àwọn sẹ́ẹ̀tì yín wá pẹ̀lú yín pé ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ tó fi kọ́lé ẹ̀ sókè Èdò. Ẹ̀yin ò mọ̀ ni àgbà tó ní ọ̀tọ̀ ní ti tọ́lú, ọ̀tọ̀ ní ti tọ́lú, ọ̀tọ̀ ní ti tẹ́, ọ̀tọ̀ ní tẹ̀yìn tọ́lù wò. Ẹ̀ ń tọ́lù wò lọ́wọ́ ni. Ibì kan ni gbogbo wa máa bá yàrá jà lórí ọ̀rọ̀ palace. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. So don't be too excited, Mariam. Don't get too excited that she said she's not coming back to palace. Mo dẹ̀ sọ lé pé Elédùmarè ò ní ṣí yín níyè títí Ọlọ́run máa fi ṣe gbogbo ohun tí ọba òkè máa ṣe. Iye yín ò ní ṣí, làákàyè yín ò ní sọ. Ẹ máa bára yín kò bẹ ṣe ń bára yín pò yẹn o. Èyí tó bá wùn kó mójútó ọ̀rọ̀ ilé ayé ẹnu yín. Èyí tó bá wùn kó máa lé ohun tí ò kàn káàkiri. Èyí tó fẹ́ jẹ ìyá omi, tó fẹ́ jẹ ìyá gọ́tà, tó fẹ́ jẹ ìyá, ìyẹn ti ń bá ilé ayé ẹ̀ káàkiri. Ó ti gbà kámú. Tó bá dè ní aróṣọ mọ́nú, tó bá dọ̀la faṣọ sínú, tó bá dọ̀la á ní òun lóyún, tó bá dọ̀túnla Ọlọ́run kó ṣàánú wọn. Ẹ ṣáà má ti òótọ́ lẹ náwó, but ẹ má waste kínní ara bàbá tèmi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí product ẹ̀ kó hàn fáráyé. Àdúrà tèmi nìyẹn. But don't get too excited. None of you should be getting too excited about Naomi said she's not coming back to palace. Ẹ̀yin ò mọ̀ pé ti gbà mí nìyẹn, ó ti sàmì sí yín lára pé à àwọn èèyàn yẹn à Ọlọ́run ní jẹ́ ń dẹni àrísá láyé mi, mi ní dàrísá, mi ní dàrí sunkún, mi ní dàrí pòṣe láṣẹ Elédùmarè. À Ọlọ́run mà ní jẹ́ káyé rí mi sá o. Ẹ joyè màmá rí mi sá. Èèyàn fi yín lẹ̀ pẹ̀lú wa yìí pé mo yàgò fáṣetà ni, mo yàgò féṣù. No, no, no. Inú yín wá ń dùn, ọmọ lè yáyọ̀, ẹ ní tìjú, ẹ ní ròrí. Èyí tó fi gbogbo ẹnu ṣe yín, a máa dákẹtẹ òṣì kiri, á lóun dé fìlà òun ìyálájé, ìka obìnrin, ìka èèyàn. Ẹ ìwọ àti Mọ́ríàmù, ibi tẹ́jọ́ fìtí, ilé tẹ́ bá fi tọ́mọ ẹ̀rí ló máa wò. But Mariam, má jẹ́ ń gbọ́ pé lóòótọ́ bó ṣe ń da palace rú yẹn, máa da palace rú. Má jẹ́ gbọ́ pé òun yọ̀ nítorí ọ̀rọ̀ pé Naomi lòun ò lè wá. Má jẹ́ ń gbọ́, má jẹ́ ń gbọ́. Wàláì tí n bá find out tó bá ní bẹ́ẹ̀ ni, máa jáde fún ẹ tán. Ọ ìyá mi, mo ti sọ yẹn wájú. Wọ́n ṣera wọn. Ẹ̀pà wọn para ẹ̀, olóhùn pajá. Ibi tí gbogbo wa máa wà, tá máa rí fùrọ̀ ara ẹ̀, tá máa rí fùrọ̀ ẹ̀dìyẹ ni. Ọ̀rí ibi tí gbogbo wa máa wà, tá máa rí fùrọ̀ ẹ̀dìyẹ ni. Ẹ má jẹ́ ká mi kàn. Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Gbogbo wa ò ní kú, àní ṣàìsàn, àní ṣàárẹ̀, àní rógun ìdíwọ́, bẹ́ẹ̀ ni àní rógun ìdènà. Gbogbo apáta la máa láyọ̀. Ẹ má jà gbàgbé. Àwọn èèyàn kan á sọ wípé, oh, because you guys are making money on this. Not everybody came out to make money on this Naomi case. But bó ṣe bá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. I don't know about others, but I am talking for myself. But the truth, it's what I'm concerned about. And I came out for the truth. And I will stand by the truth till the end of my journey. Tí máa fi dàgbà, tí máa fi dògbó, tí máa fi dògbó akíká, tí máa fọwọ́ páwó, tí máa tó fèrègì mi jòbì. Láṣẹ Elédùmarè, ikú kì í pẹ̀tà lójú ran. Ẹni bá ní ikú òun ló máa kú. So don't let anybody.
Aja Sekina, I mean, Queen Sekinat knows what it is. That's why she called Kabiyesi. Kabiyesi, go back to your marriage. Try to reconcile with your wife. She said she cannot come back to palace. Fine. Then make a good provision. I mean, do something with all these women. You can leave them aside and doesn't matter. Because they all buy you with what they have. And I'm proud of that. Pé adùn bídùn wo lọmọ man tallest, ọmọ tó ga tó dùn gan, tó dúró tó dúró déédéé. Ah, ọmọ dúró, ó tó wọn àfọwọ́ rà. But ẹ má fi kanra ìtàmájé, Naomi kọ́ lẹ́lẹ́jọ́ yín. Bí yẹ ọdún bẹ̀, ẹ má ṣe fi kanra méwé, ẹ má fi kanra méwé o. Ẹ jọ máa bára yín pọ̀. You should all leave Naomi out of this issue. And for all of you out there that saying, why would she say this? Tẹ́ ẹ bá ponú, gbogbo yín ẹ lọ wo ẹ̀yin ìyá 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 tẹ́ wà lórí, tẹ́ wà tẹ́ ń wo gbogbo ọ̀ràn social media yẹn, ẹ lọ wo bẹ́ẹ̀ ṣe ṣe lé ọkọ yín, púpọ̀ yín lẹ̀ lámùmọ́ra, ẹ lè gbà á, ẹ lè ṣe, ẹ ti fi oògùn de àwọn ọkọ yín mọ́lẹ̀ táyé wọn ti bàjẹ́, tán ti jẹ̀fọ́, tán ti jẹ̀dí, tán ti jẹ gbogbo olòṣì tẹ́ fún wọn jẹ. Ẹ wá ń dájọ́, Olúwa á ṣèdájọ́ yín. Mo lọ sórí péèjì ẹnìkan, wọ́n gbé kinní yẹn fún mi, mo wá ní jẹ́ kí n tiẹ̀ wo nǹkan tó wà ńbẹ̀. Ẹnìkan ní, ẹ wáì tó ṣe máa sọ̀rọ̀, wọ́n sọ fún abirùn tó wà lábẹ́ ewé yẹn, fún jẹ́, fún jẹ́, kí ló fẹ́ fún jẹ́ òpònú ìyá? Tẹ́ bá dẹ̀ wá wò, gbogbo yín lẹ ti ṣòfò, lẹ ti ṣòṣì, ẹ ti sí ilé ọkọ yín pẹ̀lú gbogbo oògùn tẹ́ fáwọn ọkọ yín jẹ, ẹ padà sọ ilé ọkọ yín nù gbẹ̀yìn ni. Ẹ tún mójútó àwọn ọmọ yín, kẹ mójútó bọ́rọ̀ wọn ṣe máa da. Òṣì lẹ̀ ń bá ká, èní ilé ijó ọ̀la òde òkú lẹ̀ ń bá kiri. Ẹ wá rí ohun tọ́lọ́run dá. Kí ló dé tí jẹ́ pé nílẹ̀ Nàìjíríà gbogbo ohun tó bá da kọ̀ọ̀rọ̀ kẹ́ embrace ẹ̀, ìyẹn nínú yín máa máa bàjẹ́ sí, lẹ máa máa banújẹ́ lé lórí, lẹ máa máa kójọpọ̀, lẹ ṣáà máa fẹ́ ẹ lè já eléyìí wálẹ̀. Mo rí ìràwọ̀ tó yọ lókè, ìràwọ̀ tó ju ìràwọ̀ lọ. Ó ó ó ó, ìràwọ̀ tó star star Naomi kò lè já wálẹ̀. Ẹ má banú jẹ́, ẹ má dara yín láàmú, kò yẹ yín. Gbogbo ẹ̀yin ìyá àgbàyà tẹ máa ń sọ̀rọ̀ yẹn, ẹ̀yin ìyá òpònú, tẹ̀dẹ̀ ń bẹ lọ́hùn pé kí àwọn ọmọ tiyín kán dúró, kán rí ibi ayọ̀ sẹ́rù ká. Mi ì mọ bẹ́ẹ̀ fẹ́ ṣe o. Ọ̀tẹ́lẹ̀dẹ̀ àwọn ọmọ yẹn á dúró tì wọ́n, toró kàn wá, wọ́n kàn wá unfortunate ni láti wáyé látara ẹ̀yin ìyá àbànújẹ́, ẹ̀yin aṣebi, ẹ̀yin ìkà èèyàn. Ọmọ kékeré, ọmọ 30 years, ẹ rí ihun tí Naomi kojú nílé ayé yín, bí ìmí inú yín bá kó ìdá kan nú ẹ̀, ẹ máa pa ọkùnrin yẹn ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ lẹ́mìí ìdáríjì. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, bàbá mi, gbogbo ẹ̀yin abiyamọ aláyọ̀, ẹ̀yin alálùbáríkà tí gbogbo àjọ máa jèrè ọmọ, àní gbọ́mọ sí, àní gbọ́mọ gbìn. Àwa náà ò ní dòkú òjijì, àwa la máa lékè ọ̀tá wa. Torí pé ìkèké náà ló lékè igi. Máa fi àsìkò yìí dágbére fún gbogbo wa pé gbogbo wa la máa láyọ̀. Bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ Naomi, Olúwa á nífẹ̀ẹ́ yín tọmọtọmọ. Ìfẹ́ Elédùmarè nínú ayé yín àtàwọn ọmọ yín kò ní dìbàjẹ́. Gbogbo ibi tẹ́ ẹ ti ń wun Elédùmarè, ọmọ aráyé ò ní sàn kíkan síbẹ̀, wọn ò ní sọ̀kòrò síbẹ̀. Gbogbo mímọ̀ ṣe yín tẹ́ ẹ fi ń wun ọba òkè láṣẹ Elédùmarè, ayé ò ní sọ̀kò tó ká sí i. Ọba òkè ò ní kọ̀yìn sẹ́mi àti yín, ọ̀rọ̀ wa ò ní dìbànújẹ́, ayé ò ní péjọ bànújẹ́ fẹ́mi àti yín o. Porogodo ayé ò ní lù fún wa jó, ọmọ aráyé ò ní lùlù gángan abíyá fún wa jó. Àṣẹ Elédùmarè. Àárígbàdà, àárígbàdà, àáríjẹ, àárímu, àárínà, àárílò, omi ara wa, ẹ̀jẹ̀ ara wa ò ní gbẹ, ayé ò ní fọ́ gbogbo ohun tá a fi ń jọmọnìyàn, ọmọ aráyé ò ní fi ṣètùtù, àní sọmọ nù, àní sọkọ nù, àní sáyà nù, àní sẹ̀mí nù pẹ̀lú láṣẹ Elédùmarè. Porogodo ayé ò ní lù fún wa jó. Wá gbà wá gbà lórúkọ tó ń pajá, ayé ò ní pè mí àti yín pa tọmọtọmọ, tọkọtọkọ, tẹbí tará, tọ̀rẹ́tọ̀rẹ́, lójúlùmọ̀ láṣẹ ọba òkè. Mo kí yín pé ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín, mo kí yín pé ẹ bá mi pé lénìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí, kẹ́ like, kẹ́ comment, ẹ bá mi share.
Ẹ comment síbẹ̀, ẹ jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Nítorí gbà míì mo lè rò pé mo mọ̀ ọ́ sọ, mi ì mọ̀ ọ̀rọ̀ sọ o. Kì í ṣe pé mo kàn ń sọ náà ni bó ṣe ń wá, mo kàn ń sọ ni, ẹ má bínú sí mi, ẹ foríjì mi. But please go to my channel. Always subscribe to YSKLAG TV. And as you subscribing, always click on the notification button so that whenever I come out on I upload a video, you can be part of it and get the notification. Also, go to my new channel that is coming out, Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀. That is coming on Facebook too. Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀. Subscribe to that channel also. Yes. So, a jọ máa gbádùn ẹ̀ ni. It's all about marriage. It's about how our forefather did it and they make it and their marriage go well and Lord bless them with joyful, fruitful children. So, here I am. I will end my video right here. I thank all of you for joining me, and I thank you, wish you well to see you. I would love to see more of you. Tomorrow. Yes, tomorrow, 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 tomorrow. Thank you, thank you, thank you so much. Bọ́dá Bayomi, Mr. Ladi, Aduke Joy, sister mi, Olórí mi, Bọ́lá Àjọkẹ́, thank you for joining me. For all my families on YouTube, I thank you and I welcome you today for joining me. I bless you. I bless you and the Lord will bless you. Thank you, thank you, thank you, thank you. Thank you. Have a wonderful day. Thank you. Bye bye.